Ká sọ wípé obìnrin tẹ́yìn àti ẹ̀tẹ̀ sí ń fẹ́ra yín fún bíi 15 years nísìn, ẹ ti fẹ́ra yín sílé o, but ẹ ti bímọ. Ẹ̀yìn tẹ́yìn àti ẹ̀ ti fẹ́ra yín sílé for 15 years, but ẹ ti bímọ. Ẹ wá find out wípé gbàtẹ́ lọ sọ́dọ̀ doctor after 15 years, ẹ wá lọ sọ́dọ̀ doctor, doctor wá sọ fún yín wípé ah, wípé obìnrin yìí o kò ní womb mọ́, kò lè bímọ torí pé ó ti ṣẹ́yún jù o kó tó má rí o. Kí lẹ máa ṣe?
Ah, lẹ́yìn 15 years tó dẹ̀ ti ṣẹ́yún jù.
Ó ti ṣẹ́yún jù.
Tí ò Kì í sì mi ló ṣẹ́yún fún bọ̀.
Ẹ̀yin kọ́ ló ṣẹ́yún yẹn fún ọ.
Tó bá jẹ́ pé bóyá ó ti bímọ tẹ́lẹ̀ before kó tó dọ́dọ̀ mi.
Kò bímọ rárá.
Kò tí ì bímọ rárá. Ah, ìrìn àjò yẹn pọ̀ gan-an. Bóyá kí n wá rélùwé fún pé kẹrù ẹ̀ ni o, kó tẹ̀sẹ̀ síwájú gidi. Ah, tó wá sọ pé kò ní nírètí pé yóò kò lè bímọ mọ́, tó bá kàn yẹ tó jẹ́ pé rètí tó wà fún láti bímọ ẹ̀, á sì gbà fọlọ́run látara rẹ̀ bọ̀. Tó bá jẹ́ pé bóyá Ọlọ́run ti kádàrá pé bóyá bí yóò ṣe jọ lò ó náà nìyẹn, èèyàn gbà fọlọ́run náà ni, because irú èèyàn báyẹn náà tó ṣòro fílẹ̀ náà.
Ẹ so ẹ nǹkan tẹ́yìn tó yà sọ sí ni pé ó possible wípé ẹ máa jọ máa gbé títí títí láì bímọ kankan láyé.
Ẹ ah, owó tẹ́mi bá rí i pé títí ẹ̀ máa kó bá ayé tèmi, màá sún síwájú, màá fẹ́ lómi ni o. Àá sì jọ máa gbé. Tí n bá rí i pé wà rẹ̀ tẹ́ mi lọ́rùn, ẹ̀hẹ́n, a sì máa jọ gbé bọ̀.
Ẹ máa fẹ́ yàwó lé lẹ́ ń sọ yẹn.
Màá fẹ́ yàwó àtúláàsì ni o. Ṣé kí n wá wà bó ń ṣe wà ní tèmi ò sẹ́yún tó gbóhùn ló sẹ́yún? Ah, wọ́n ẹ̀ fọmọ rẹ̀ bọ rẹ̀ o. Ìka tó bá sẹ̀ ló bá gé. Òun ló kó wàhálà kó bá láìfà rẹ̀. So mo dẹ̀ ti bá a jẹ́ náà wàhálà yẹn fún 15 years. Ah, so mi gbọ́dọ̀ yàgàn láyé mi, mo gbọ́dọ̀ fẹ́ mi lè. Ẹ̀hẹ́n, ìmọ̀ràn tèmi nìyẹn.
Ọ̀rọ̀ lẹ́sìn.
Ah, kò lè sí sọ ẹ pé òun ti mọ̀ tí wọ́n ti confirm ẹ̀ fún already, òun mọ̀, but ó ṣàfẹ́ wà nílé ẹnìkan ẹ ayọ́ máa wà. Èmi náà rẹ̀ ti ṣe kí ni, màá nà ọ̀sẹ̀ síta, màá rẹ̀ fẹ́ yàwó mi. Yes, ìyẹn á bímọ fún mi. Ọjọ́ tó bá dẹ̀ mọ̀, tó bá mọ̀, ó mọ̀ nìyẹn. Ah, very simple.
Kò ṣe pé máa fẹ́ yàwó wá bánú ilé.
Mi ò ní fẹ́ yàwó abánulé, màá fẹ́ yàwó síta. Ìyẹn máa wà ń tà á bímọ. Tó bá wá mọ̀, tó níyàn tó sọ fún pé bó ṣe lọ lélẹ̀, ah, ó mọ̀ náà nìyẹn. Èmi náà á ṣe wàá gbé jòkó wá nǹkan tèmi lọ ṣe náà lélẹ̀. Ṣé wọn náà ti rí tó ti gé fọ̀?
O ti gé fọ̀.
Yes.
O ti gé fọ̀ bẹ́ẹ̀ equally equal.
Yẹn gangan ni mi ò lè gbà. Ah, mi ò lè gbà yẹn because nǹkan tó mọ̀ nínú ẹ̀ ni bí just like Bíbélì sọ pé ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀dá kò ní dáríjì. Ó mọ̀, ó sọ fún mi, ìwà ẹ ló tiẹ̀ débẹ̀. Èmi rí ẹ bí èèyàn gidi ló jẹ́ kí n fẹ́ ó wá ṣò bó ṣe jẹ́ fún mi. Ìta ni wàá gbé.
Ẹ máa lè jáde.
Màá lè jáde ni. Even tó bá jẹ́ ipò ló help mi níbi tá a jọ ń gbé, ó pè kí n kó jáde fún. Yes, kò ju bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ ṣe gan.
After so many years tá a ti ń wá ọmọ, tí doctor dẹ̀ padà discover pé kò sí womb nínú ẹ̀ lórí pé ó ti ṣẹ́yún, tó dẹ̀ ń ṣe, tí ó dẹ̀ ṣẹ́yọ kan fún mi, ah, ó máa le gan. Ọlọ́run má jẹ́ alóko èèyàn lọ́rùn ìyẹn. Ọlọ́run má jẹ́ alóko èèyàn lọ́rùn. Tí èèyàn ti dààmú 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 dààmú, ilé pásítọ̀, ilé àfa, ilé wòlíì, ilé babaláwo gan, tí èèyàn ti dààmú, ah, tí mi Ọlọ́run bá lè jẹ́ kí n control anger mi lọ́jọ́ yẹn, adélé wọn náà ni. Tọ́lọ́run bá fún mi lórí ọ̀fẹ́ o láti control anger mi, láti má lè dáwọ́, láti má lè gbọ́wọ́ sókè, ah, ó máa délé wọn lọ́jọ́ yẹn náà, tí ó dẹ̀ sí solution lórí yẹn mọ́. Ah, kò sí solution kankan, kò sí solution rárá.
Àṣedànù gbáà ni o, àṣedànù ni. Ah, ẹ máa gba kádàrá náà ni àti ẹ̀dúgbẹ́ fọ́nà ìyá máa kádàrá dóò náà. Òun náà ti mọ̀ pé òun náà máa kúrò nílé, because ó máa padà kúrò nílé náà ni. Ah, òótọ́ ni, àṣà nípa àṣà nípa. So a máa lọ, a máa lọ tiẹ̀ náà. Ó bọ̀ pé ẹ̀ n tó máa èmi gangan ni màá tún máa kíra mi pé ah, mo kó àṣedànù. Ọlọ́mọ àyíká ṣàṣedànù. So ohun tó ṣẹlẹ̀ gangan.
Ẹ máa lè kúrò lé street.
No, òun náà mọ̀ pé òun náà máa kúrò nílé already. Even gan àti bí hospital ló ti máa gbà lọlé, kò nídìí pé ó ń lọ ń ba kẹ́rù. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
Èèyàn lè fẹ́ obìnrin tí èèyàn rí pé kò lè bímọ, but a gbọ́dọ̀ open up fúnra wa. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ pọ̀ ń bẹ gan, ọ̀rọ̀ pọ̀ ń bẹ gan, because kí ni reason ta fi ń bímọ? Kí ni reason ta fi ń marry? Kọ́mọ lè yọjú. Ẹ̀hẹ̀. So but èèyàn lè mọ, tí ẹ bá mọ ẹ̀rọ tó wà ní journey kan kẹ́ tó wọbẹ̀, tí ìpèníjà bá wà, èèyàn máa fa yọ̀rìn pé mo ti mọ̀ pé wọ́n ṣe lórí rẹ̀. Bóyá kan fún yín lọ́rẹ̀ẹ́, bóyá ẹ̀rọ rẹ̀ kan, ẹ̀dẹ̀ ti mọ̀ pé ó mú gbó, ẹ̀dẹ̀ agree láti bá a rìn. Tó bá ń tu èéfín ẹ̀, kò ní bí yín nú. Ẹ̀hẹ̀.
But tó bá wá jẹ́ pé ó máa hide, ó máa wá dé jáàmù ẹ pẹ̀lú igbó, ah, ó máa dùn yín. So lórí angle yẹn náà, kò sífẹ̀ẹ́ mọ́. So
Ó lọ nìyẹn, ó parí.
Gọ́nà sí.